Nínú ètò tá a ṣe wá lọ, a sọ yín pé ìràwọ̀ 12 òun ni ìràwọ̀ tó wà. Tá a bá sì wò ó, a rí i pé oṣù 12 òun la máa ń lò láàrin ọdún kan, tó túmọ̀ sí pé kò sí ẹ̀dá alààyè tá a bí sáyé yìí tí kò ní ìràwọ̀ rẹ̀. Ṣùgbọ́n gbogbo ìràwọ̀ 12 yìí, méjì méjì ní máa ń jáde láàrin oṣù kan. Yóò fẹ́ tako làákàyè díẹ̀ torí méjì méjì lọ́nà 12 ó ti jẹ́ 24, ìyẹn 24. Kì í ṣe bẹ́ẹ̀ rárá. Ìdí ni pé tí ìràwọ̀ kan bá fẹ́ bẹ̀rẹ̀, agbede méjì oṣù ní ti máa ń bẹ̀rẹ̀, yóò wá lọ parí sínú oṣù míì tí ń bọ̀. Ẹ jẹ́ mú àpẹẹrẹ wá fún yín. Gbogbo àwọn ẹni tí ń lo ìràwọ̀ iná àtùpà, ọjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 21 oṣù kọkànlá, ìyẹn 22 November kàbíbẹ̀kọ́, títí fi lọ ọjọ́ 21 oṣù kejìlá, ìyẹn 21 December. Àwọn ọmọ tí ń lo ìràwọ̀ iná àtùpà nù. Ẹ rí i pé ó bẹ̀rẹ̀ nínú November, ó lọ parí sínú December. Òmíì yóò wá bẹ̀rẹ̀ nínú December yẹn, yóò wá lọ parí sínú January kọ́. Ẹ wá jẹ́ kí n bẹ̀rẹ̀ rẹ̀ nínú January fún yín. Àwọn ìràwọ̀ méjì tó jáde nínú January, àwọn rèé: ìràwọ̀ erùpẹ̀ eruku àti ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú. Àwọn ìràwọ̀ méjèèjì yìí nínú oṣù January ni wọ́n ti jọ jáde. Ìbáṣepọ̀ ló wá wà láàrin àwọn ìràwọ̀ méjèèjì tí wọ́n jọ jáde nínú oṣù kan yìí? Ibi tá à ń lọ gangan nù. Ǹjẹ́ ìbáṣepọ̀ wà láàrin àwọn méjèèjì? Ṣé ká wá sọ yín pé ìgbà tí wọ́n jọ jáde nínú oṣù kan náà, wọ́n lè jọ da òwò pọ̀ àbí kí wọ́n jọ fẹ́ra wọn gẹ́gẹ́ bí lọ́kọláya? Ẹ já farabalẹ̀ ká wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn ìràwọ̀ méjèèjì yìí. Ìràwọ̀ erùpẹ̀ eruku àti ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú, lóòótọ́ ni pé nínú oṣù kan náà, ìyẹn January, làwọn méjèèjì jọ jáde. Ṣùgbọ́n táwọn ìràwọ̀ méjèèjì yìí tán bá jọ da nǹkan pọ̀, bóyá wọ́n jọ dòwò pọ̀ ni, àbí wọ́n jọ da iṣẹ́ pọ̀, àbí wọ́n jọ da ìfẹ́ pọ̀, ìyẹn lọ́kọláya, kò ní sí ìfọ̀kànbalẹ̀ nínú àjọṣepọ̀ àwọn méjèèjì yìí. Ìdí ni pé ìràwọ̀ erùpẹ̀ eruku kì í ní sùúrù rárá ní tiẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú tiẹ̀, agídí pọ̀ fún un. Ẹ̀yin náà ti rí pé báwo náà ṣe fẹ́ jọ da nǹkan pọ̀ gbà. Ẹni tí kì í ní sùúrù àtẹni tó lágídí, táwọn méjèèjì bọ́jọ́ dòwò pọ̀, ẹ̀yin náà ti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ìdí rèé táwọn méjèèjì ò gbọ́dọ̀ dòwò pọ̀, wọn ò gbọ́dọ̀ dáṣẹ́ pọ̀, kódà wọn ò gbọ́dọ̀ da ìfẹ́ pọ̀ láàrin ara wọn. Ẹ wá jẹ́ kí n kọjá lọ sínú February, ìyẹn oṣù kejì ọdún. Àwọn ìràwọ̀ méjì tó jáde nínú oṣù kejì ọdún, òun náà ni afẹ́fẹ́ oníbìnú àti ìràwọ̀ omi tí kìí rò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, afẹ́fẹ́ oníbìnú ó bẹ̀rẹ̀ nínú January, ìyẹn oṣù kínní,